Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́wọ́ mà nídìí bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ wá ní irun gbé sọnù bí ò ṣe bí ọmọ gbogbo ọmọ Yorùbá. Ṣe é rí i pé ó dáa kéèyàn ní kéèyàn jẹ nǹkan tẹ́lẹ̀ kùn. A dúpẹ́ fọlọ́run fún títí Mustapha Sego. Bẹ́ẹ̀ ni, fún títí Mustapha Sego, èyí tí Ọlọ́run kó yọ. Bẹ́ẹ̀ ni, èyí tọ́lọ́run kó yọ. Nítorí tó bá jẹ́ wípé ìmọ̀ ọ̀tá ṣẹ ni, n tá à ń wí kọ́ là bá máa wí o. Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé n tá à ń wí kọ́ là bá máa wí. Gbogbo ọmọ Yorùbá, ṣe mọ̀ pé wọ́n wọlé tọ̀ Tafa Sego lọ, ṣùgbọ́n ọpẹ́ ní fọlọ́run o, nítorí wípé òun gan jẹ́wọ́ ọmọ kọ́, nítorí pé òun gan jẹ́wọ́ fún wọn pé tá a bá dó ìkápá, apá ò lè ká gún. Gbogbo bó ṣe ṣètò láti lè rí pa àwọn mú, bó tilẹ̀ jẹ́ pé àwọn mẹ́fà tó fẹ́ lọ jí, tó fẹ́ lọ pa ẹ̀, wọ́n wá débi pé wọ́n á rí i, ṣùgbọ́n wọn ò rí i. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀, Yorùbá Nation, no retreat, no surrender. Bẹ́ẹ̀ nìkan fi ń jẹ́ kó yé mi o. Ó ní tí kì bá jẹ́ gbì kò lè kú gbì, tó túmọ̀ sí wípé n tóun náà ti ṣe ni o. Tí kì bá ṣe nǹkan tóun náà ti ṣe, ó ṣeé ṣe kò ṣàlè possible kan máa fi irú nǹkan bẹ́ẹ̀ lé kiri. Á jẹ́ pé n tóun náà ti ṣe ni nà, n tó ti ṣe lọ́ wá fi ń lé kiri. Ṣùgbọ́n gbogbo ọmọ Yorùbá, ṣé ẹ mọ̀ pé MC Olúọmọ tó kúrò ń bẹ̀, òun náà fara re kúrò ń bẹ̀ ni. Ṣùgbọ́n olórí àdúrà ni kí Alhaji Tafa Sego káwọn náà fara re kúrò ń bẹ̀. Ara ń tà sọ nìyẹn. A ti wá sọ ipò Nàìjíríà, a ti wá sọ di ipò gbẹ̀mígbẹ̀mí. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀, ẹ jẹ́ n gbọ́n táwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi o. Ó ní olóhun tóun mọ̀ ni pé àwọn tó bá lọ́wọ́ nínú ikú Alhaji Saka Saula, Edburger, bákan náà Ṣèyí Suẹ̀sùẹ̀ àti Kazeem kò síjà ní Máfolúkú Ọ̀ṣọ́dì, jẹ́ pé ibẹ̀ ni wọ́n ti pàdé ikú wọn. Wọ́n ní ẹni tó bá ti fìdá pààyàn náà, wọ́n nípa idà náà ni wọ́n á fi pa òun náà. Ẹ jọ̀ọ́, wọ́n ní ṣe bí àwọn tí wọ́n pa àwọn èèyàn wọn ìṣẹ̀báwọn náà lẹ́bí. Lóòótọ́ ẹni jẹ́ kó wá pé òun ò sọ pé Sego wà ń bẹ̀ o, ṣùgbọ́n ẹ jẹ́ ká rántí pé ṣe rí ipò NURT ṣe ló dàbí ipò ẹlẹ́jẹ̀. Bẹ́ẹ̀ ni, ó dàbí ipò ẹlẹ́jẹ̀ ni. Bẹ́ẹ̀ nìkan tó jẹ́ kó yé wa, ó ní àwọn tó bá ti sọ̀pọ́ọ̀tì búburú náà, búburú á máa tẹ̀lé wọn. Ṣe báwọn ọmọlẹ́yìn bàbá Tinubu ni. Ó ní a jẹ́ pé wọ́n kọ̀ wá ṣe visiting fún lásán ni. Eléyìí ti kọjá visiting o, eléyìí ti kọjá visiting. Bẹ́ẹ̀ nìkan tó jẹ́ kó yé wa, ó ní owó ẹ̀jẹ̀, owó ègún, owó èpè táwọn ọmọ wọn ń gbà, ẹ tiẹ̀ já sòótọ́ ń bẹ̀ yẹn náà. Ṣe rí the way tí àwọn ọmọ agbèrò yìí, àwọn national, the way tí wọ́n fi ń extort lójú mi, bí wọ́n extort owó lọ́wọ́ èèyàn ni. Wọ́n extort owó lọ́wọ́ èèyàn, bí wọ́n fi ipá ipá ni wọ́n fi ń gbà lọ́wọ́ àwọn èèyàn. Driver mi ò lè rówó mú lọ sílé látàrí pé owó tíkẹ́ẹ̀tì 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 ló ti wá di ohun tó jẹ́ pé wọ́n lè pa ẹlòmíì torí tíkẹ́ẹ̀tì yẹn tí ò bá já. Ṣe ti rí sórílẹ̀-èdè náà rí, sórílẹ̀-èdè rẹ̀ tó jẹ́ pé àwọn ọmọ ọ̀tá ti gba ìgboro kan, sórílẹ̀-èdè náà rè tó jẹ́ pé a ò lẹ́nu àti sọ ẹ̀dùn ọkàn wa, sórílẹ̀-èdè náà rè tó jẹ́ wípé ṣiṣẹ́ ṣiṣẹ́ wá dàbí oníṣẹ́ tí ò sì sẹ́ni tó máa gbà là. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa, ó ní iṣẹ́ fẹ́ gbọ́, ẹni bá ti fìdá pààyàn náà, nípa idà náà ni wọ́n á ti fi pa. Bẹ́ẹ̀ ni, ó ní nípa idà náà ni wọ́n á ti fi pa. Bẹ́ẹ̀ kọ̀dẹ̀ nǹkan jẹ́ kó pé even ní kóòtù tàbí police station matter, wọ́n ní wọn kì í fẹnu sí wọn o, wọn kì í fẹnu sọ̀rọ̀ case àgbèrò, nítorí àwọn ọlọ́mọ ibi tó ti jọ bẹ̀rẹ̀. Á jẹ́ pé ṣe mọ̀ pé àtẹ̀gùn bí mo fẹ́ lè pè ní bí àtẹ̀gùn rí, a ká sọ pé àwọn kan náà tún wọ́ opportunity àti di chairman àbí Ara ń tà ń sọ nìyẹn pé ìgbé ayé ìpátá kò sunwọ̀n, kò sunwọ̀n fọmọlúàbí. Ó kàn ń dẹ̀mí kúrúkúrú kúrúkúrú ni. Bẹ́ẹ̀ nìkan ṣe pé iṣẹ́ ikú ni gbogbo wọn ń ṣe o. Ká tiẹ̀ dúpẹ́ pé òun bọ́ lọ́wọ́ ikú, ṣùgbọ́n wọ́n ní kó máa ṣe tójú tìyẹ́ làparò fi ń ríran. Bẹ́ẹ̀ ni wọ́n ní kó máa ṣe tójú tìyẹ́ làparò fi ń ríran, nítorí wọ́n lè padà wá, wọ́n lè padà wá. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ pé wa ó ní oníṣẹ́ kò ṣe pé Alhaji MC ni ó wà nídìí gbogbo ẹ̀ lóbi mi tọ́ka mọ́, lóbi mi tọ́ka. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yẹ pé ó ní béèrè lọ́wọ́ MC náà o, ó máa sọ fún ẹ irú àwọn èèyàn tó ń wá láago 12 òru yẹn. Ó ga o. Ṣé ẹ ti wá rí sí pé ó lè ló mẹsẹ̀ ó lè tọ̀ létí àpáta? Yorùbá Nation, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká ronú. Ẹ wo ohun tó sọ àwọn ọ̀dọ́ wa dà, ẹ wo ohun tó sọ àwọn ọ̀dọ́ wa dà, ẹ wo tí situation àti ìjọba sọ àwọn ọ̀dọ́ dà. Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ di agbérò, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́, wọ́n ti sọ di irinṣẹ́ débi pé irinṣẹ́ tó yẹ pé wọ́n á lè máa lò, wọ́n á máa ṣe níṣe pé ọmọ ọlọ́mọ là dé ránníṣẹ́ dé tòrutòru, tó dẹ̀ jẹ́ pé wọn ò lè ṣe bẹ́ẹ̀ sí ọmọ tiwọn. Bẹ́ẹ̀ ni o, ọmọ tí wọ́n wá kó yẹn, wọ́n á kó kúrò ní ìlú, wọ́n wá máa mú àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ tó jẹ́ kó jọ́jọ́ ọ̀la. Ẹ̀yin náà wo bó ṣe bayé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ mi jẹ́. Ẹ wo ẹ̀yin yàmọ̀ ẹ̀yin bàbá mi, ṣe rí ìdí tá a fi sọ pé a gbọ́dọ̀ gbára wa? Ṣe rí ìdí tá a fi sọ pé a gbọ́dọ̀ dìde? Ṣe rí ìdí tá a fi sọ pé a gbọ́dọ̀ gba òmìnira? Nítorí bí bẹ́ẹ̀ kọ́, a ò lè tẹ̀síwájú láti lè máa jẹ́ kí wọ́n máa fi ògo ọ̀dọ́ rárá wọlẹ̀. Àìmọye bẹ́ẹ̀ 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 o. Òkè tó bá jẹ́ pé wọ́n padà pa Sego náà ìmọ̀lé náà bẹ́yẹn náà, RIP ni, àbí bẹ́ẹ̀ kọ́? Tó túmọ̀ sí wípé ilé ayé yìí, ilé asán, gbogbo èmi mo lágbára tó, èmi mo lágbára tó. Rántí pé àwọn kan ń bẹ lẹ́yìn tí wọ́n ṣọ́ ẹ o. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ á gbalẹ̀ wa, ẹ jẹ́ á gbára wa, ẹ jẹ́ á gba òmìnira wa kúrò lọ́wọ́ àwọn ìka ènìyàn yìí. Ẹ jẹ́ á gba òmìnira wa kúrò lọ́wọ́ ìjọba mùjẹmùjẹ. Torí ẹ̀ la ṣe ń sọ wípé ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ ká lè gbára wa là. Irú àwọn èèyàn báyìí tó bá fọwọ́ kún Yorùbá Nation tó jẹ́ pé wọ́n ń dìde fún òmìnira, ẹ máa rí wípé Yorùbá Nation á tún sáré tí ò ń ṣe ní ti violence o. Bẹ́ẹ̀ ni, nítorí self determination làwa wà fún, àwa ò ṣe ní violence. Ẹ̀yin àmì bàbá mi, bá mi like, ẹ share, ẹ subscribe, ẹ bá ń tẹ sójú ẹ, ẹ jọ yí àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Ni mo fi ń sọ pé a ó máa bẹ ọ̀bí ẹni bẹ ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀rẹ̀ o. Gbogbo ẹni tó bá láwọn ní dé, òun máa láwọn ní dé bá ó dàbọ̀.